Ìyọnípò mi jẹ́ ìlọ́wọ́sí Allah. Emir Gaya tí wọ́n rọ̀ lóyè Aliyu Abdulkadir ti ṣàlàyé ìyọnípò rẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Allah. Abdulkadir ló sọ èyí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe lórí ìkànnì BBC Hausa ní ọjọ́ Àìkú Sunday. Bí a kò bá gbàgbé, Gómìnà Abba Yusuf ti ìpínlẹ̀ Kano ló yọ Emir ti Bichi, Rano, Karaye Kano àti Gaya tí ó sì dá Muhammad Sanusi kejì padà gẹ́gẹ́ bí Emir ti Kano ní ọjọ́ Ẹtì Friday. Sanusi ni wọ́n yọ kúrò lórí ìtẹ́ ní ọdún 2020 lẹ́yìn tí ó padà lẹ́yìn Abdullahi Ganduje tí ó jẹ́ gómìnà tẹ́lẹ̀ fún ìpínlẹ̀ náà. Gómìnà Yusuf fún àwọn ọba tó gbapò lọ́wọ́ wọn ní wákàtí 48 láti kúrò ní ààfin wọn. Nígbà tí àwọn Emir ti Bichi, Rano, Karaye àti Gaya ti mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ, ṣùgbọ́n Aminu Ado Bayero, Emir ti Kano, kò tíì ṣe èyí. Bayero ti wá pe àwọn aláṣẹ láti jẹ́ kí òdodo fìdí múlẹ̀. Abdulkadir ní òun gbàgbọ́ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni ó ti wà ní àkọsílẹ̀ kí wọ́n tó bí òun. Ó ní òun kò ní èròǹgbà láti dojú ìjà kọ ìjọba ìpínlẹ̀ Kano lórí ìgbésẹ̀ rẹ̀ láti yọ òun nípò. Ó fi kún un pé òun kò ní ẹnikẹ́ni sínú. Abdulkadir ní tí èyí bá ṣẹlẹ̀ sí ẹlòmíràn, inú òun kò ní dùn, ṣùgbọ́n Allah ti mú èyí wá, kò sì sí bí ó ṣe lè rí, òpin yóò dé bá a. Allah ti kọ́ kí ó tó di pé wọ́n bí àwọn, fún ìdí èyí kí ẹnikẹ́ni má ṣe bínú, kí àwọn gbà á bí àmúwá Ọlọ́run. Ó ní àwọn kò ní lérògbà láti lọ sí ilé-ẹjọ́, àwọn ti gba kádàrá tí àwọn sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Kano ni àwọn ènìyàn ti jáde fún ìwọ́de lórí ìpinnu àti àṣẹ gómìnà láti gbé Sanusi padà sórí ipò. Ìròyìn ọ̀hún kò ní jù báyìí lọ fún ti àsìkò yìí. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Káfíńrè pàdé.